Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò ti tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ìṣẹ́jú kan péré, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrójì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Yá, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wo Ọmọlúkà káàkiri àgbáńlá ayé. Mo kí yín o, mo kí ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri l'Amẹ́ríkà, Canada, Brazil, gbogbo ẹ̀ pátá tó fi dé Europe, tó fi dé Asia, tó fi padà sí Áfíríkà pápá, gbogbo yín mo kí. Ẹ̀yin tèmi náà tẹ́ wà ní Australia, gbogbo yín mo kí. Gbogbo káàkiri àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń fẹ́ tèmi, mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín o. Tẹ́ ẹ ṣe ń wọlé, ẹ bá mi pín in. Tẹ́ rí, ẹ rí pé mo dé ti kọ́ra ti kọ́ra, mo dé ti ojú kíkan tójú kíkan. Ẹ wá pín ètò yìí, mo fẹ́ kó rìn. Kẹ́nikẹ́ni má dẹ̀ pè mí, kí ẹnikẹ́ni má ṣe kí ni, ẹ má pè mí, mo fẹ́ tú ọ̀rọ̀ síta. Ẹ gbọ́, tẹ́ ẹ pín program, tẹ́ ẹ bá pín, mi ò ní sọ tó wà nínú mi fún yín o. Mo gbà kí n tún padà. Tẹ́ ẹ bá pín, Mo sọ fún yín ni, you must share this. Màá sọ ọ̀rọ̀ fún yín lẹ́nìí. Màá sọ̀rọ̀ fún yín lé ẹ pín program yìí bí mo ṣe bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, bó bá jẹ́ YouTube lẹ tí ń wò mí ní, ẹ pín o. Kí wá ṣe olólùfẹ́ mi nìkan, olólùfẹ́ ìran ọmọ Yorùbá, ẹ make sure pé ẹ pín. Olólùfẹ́ ọmọ Yorùbá, you must pín this program. Kí n tó bẹ́ sínú ibi tí mò ń lọ gangan gan. Ṣe rí nínú ìrìn àjò Yorùbá Nation yìí, ó ní í ṣe pẹ̀lú ọkàn ẹ, nǹkan tó o fọkàn ẹ ń dárò, tó o fọkàn ẹ ń rò nípa ìran ọmọ Yorùbá. Kí ni ìpinnu ọkàn ẹ nípa ìrìn àjò ọmọ Yorùbá? Question tó yẹ kí gbogbo wa béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Kí ló wà lọ́kàn mi? Kí ni mo ní lọ́kàn tí mo fi wá darapọ̀ mọ́ Yorùbá Nation? Kí ni mo rò tí mo fi join Yorùbá Nation? Then kí tiẹ̀ ní Yorùbá Nation gan-an? Ṣé ẹgbẹ́ òṣèlú ní Yorùbá Nation ní, tàbí ìrìn àjò tó tọ́ tó yẹ ká jọ rìn? Ìbéèrè tó yẹ kó ní kálukú wa béèrè lọ́wọ́ ara wa rèé. Then nígbà tí wọ́n dẹ̀ ti rí tó ti bára ẹ̀ nínú, ipa wo ló ń kó? Kí ni purpose tó fi wò ó pé ó yẹ kó o darapọ̀, ó yẹ kó o join, ó yẹ kó o jà fún Yorùbá Nation? Kí ni purpose tó fi darapọ̀? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi kí program máa sọ̀rọ̀. Mo lè má dòjú 30 minutes o, ṣùgbọ́n láàrin 30 minutes yẹn, ẹ make sure pé pín program yìí, máa sọ àwọn àṣírí ọ̀rọ̀ fún yín. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ fún yín, máa tú ọ̀rọ̀, àfi tẹ́ ẹ bá pín ní o. Bẹ́ẹ̀ pín, ó léwu. Mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, gbogbo ẹ̀yin tí TikTok, mo gbé fún yín. Màámi Yẹtí Queen, you are welcome. God will bless you abundantly. Thank you. Ẹ pín program iṣẹ́ mi ìrọ́wọ́ yín kẹ́dẹ̀ jẹ́ kí n máa rí comment yín. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. No going back lọ́rọ̀ Yorùbá Nation, no matter the challenges, no matter anything tá a bá dojúkọ, no going back. Mo sọ ọ̀rọ̀ kan, mo ní kí ni purpose tó fi wọnú Yorùbá Nation? Kí ni ìdí? Kí ló rí? Kí ló rò tó fi gbéra wá? Bàbá Èkìtì, máa tú ọ̀rọ̀ palẹ̀ lẹ́nu iṣẹ́. Kẹ́nikẹ́ni má pè mí, kẹ́nikẹ́ni má pè mí. Màámi Yẹtí Queen, I appreciate you a lot. God will bless you. Thank you for being there for me always. Thank you, my mommy. Thank you. Gbogbo ẹ̀yin tèmi, mú kí yín o, ẹ ṣeun. Ṣé rí gbogbo àwa tá a wà nínú ìjà Yorùbá Nation, pàápàá jùlọ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ńbẹ̀, ìbéèrè, àwọn ìbéèrè kan wà tó yẹ ká bira wa léèrè. Kí ni purpose tí mo fi wọnú Yorùbá Nation? Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń pera wa ní media, tá à ń pera wa ní sọ̀sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa láàkúnjú òṣùwọ̀n láti wà nínú ìjàngbara Yorùbá Nation, torí ìwà ipá, ìwà ibi tó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ò deserve ẹ̀, torí pé kí ni? Ìwà ló ń gbé ní níyì tí kì í tán. Ìwà ló ń fúnni níyì. Ìwà ló ń fi ọ̀nà hàn ní. Ìwà ló máa mú ẹ já sí gbangba, ló máa mú ẹ já sọ́nà. Akalamago, please, ẹ má múnú bí mi, ẹ má sọ̀rọ̀, ẹ má tiẹ̀ sọ ọ̀rọ̀. Just leave me alone and watch. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ watch, ẹ máa lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ watch, please go. Nobody should call me. Oh God. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé Yorùbá Nation yìí, ó ju bàbá ńlá kú anybody lọ, ó jù ẹ lọ, ó jù mí lọ, ó ju bàbá ẹ lọ, ó ju bàbá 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 ẹ lọ. À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, a nation tó jù ẹ lọ, tó jù.
I go talk. Ẹ̀mí ìsọ̀fẹ́ gbọ́n tí mo sọ, máa sọ̀rọ̀ lẹ́nu sẹ́. Ẹ̀yin ẹ ṣáà bá mi pín. Mo fẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Mo fẹ́ kó dọ̀dọ̀ bàbá Èkìtì. Ẹ pín kó dọ̀dọ̀ bàbá Èkìtì. Ẹ wá gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, tó o bá mọ̀ yìí pé o nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá ní ti tòótọ́ àtòdodo, ẹ ká àmàrà yín dáhùn, kẹ́ farabalẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Calm yourself. Màá sọ̀rọ̀. Ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Akadamagbò, ẹ má múnú bí mi o, ẹ má múnú bí mi, ẹ rọra yọ̀ǹda mi, ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́. Now, kẹ́ ẹ gbọ́ mi, kí n tó kọjú sí ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀yin media bíi tèmi kí n tó sọ̀rọ̀, kí n tó gbogbo ohun tí màá sọ lé ní màá sọ. Kò ẹ má pè mí, nobody should call me. Màá sọ ohun tí mo fẹ́ sọ yìí. Ẹ mọ̀ mí, I'm a man of peace. I am a man of peace, but tó bá ti di pé ó ti di ọ, tó bá ti di level kan, ọ máa kí lèmi náà, mi ò ṣojo yìí ṣojo, ọmọ akíní mi. Ṣùgbọ́n kí n tó tú ọ̀rọ̀ yìí sílẹ̀, kí n tó tú gbogbo yẹpẹyẹpẹ gbogbo ẹ̀ pápátá, màá kọ́kọ́ lọ sàá sọ́dọ̀ gbogbo àwọn media tó kù pápátá bíi tèmi. Ẹ̀kẹ́ ìdí bá tó máa sọ, kò sí tẹ́ fẹ́ fi mí ṣe, kò sẹ́ni tí mo ṣe bàjẹ́ sọ́dọ̀ ẹ̀, kò sẹ́ni tí mo ṣe burúkú. Ẹ gbọ́, kẹ́ ẹ jẹ́ kí n sọ fún yín. Akalamagbò, anyway, God bless you. Ẹ bá mi pín program, ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Gbogbo àwa tá a jẹ́ media, ṣé mo pé ìpele méjì làwa tá a ń jìjà Yorùbá Nation yìí? Ìpele àwọn tí ò ń ṣe media tí wọn ò sọ̀rọ̀ àti ìpele àwa tá à ń sọ̀rọ̀. Mojísọ́lá Sànyà, màámi, ẹ má sọ pé kí n calm down. Mo gbọ́ yín o, mo gbọ́rọ̀ sí yín lẹ́nu, ṣùgbọ́n mi ò calm down lélẹ́yìí, mi ì lè calm down. All of you have been talking to me and I have been listening to you as mama, as baba, but eléyìí, ẹ má bàa mi sọ, màá sọ mind mi. Màá sọ mind mi. Okay, alright, ẹ ti ń push mi débi tí màá tiẹ̀ ti sọ̀rọ̀. I have to talk now. Bàbá Èkìtì, ẹ tẹ ẹ súnmọ́ bí ẹ̀yin olólùfẹ́, ẹ gbọ́ mi. Oh God. Ọlákúnlé ọmọọba, ṣé ìwọ ní sùúrù máa wò mí níran? Fi Àkàlàmàgbò sílẹ̀, is my brother. Ṣé ẹ rí ẹ̀yin media, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ dọ́dọ̀ yín kí tó kọjá sọ́dọ̀ bàbá Èkìtì, kí tó ẹ máa tú ọ̀rọ̀ fún yín sẹ́ẹ̀. Gbogbo àwa tá à ń ṣe media pápátá, lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Tó bá sọ pé gbogbo àwọn tó ń da Yorùbá Nation rú, Ọlọ́run máa ṣèdájọ́ fún, Ọlọ́run máa fìyà jẹ wọ́n. Má rò pé ò sí lára wọn torí pé ó wà lọ́dọ̀ bàbá Akíntóyè. Ìtorí yẹn ló dífá fún pé ò sí lára wọn. Ìtorí pé ó wà lọ́dọ̀ olóyè Sunday Igboho, ìyẹn ló dífá fún pé ò sí lára wọn. Tàbí ó wà lọ́dọ̀ Onítìrí, ìyẹn ló dífá pé ò sí lára wọn. Ó wà lọ́dọ̀ ààrẹ. Tí ìwà ọwọ́ ẹ, ìṣe ẹ àti ìwà ẹ tó bá lé àwọn èèyàn sá, tó bá ń fa ìfàsẹ́yìn bá ìrìnàjò yìí, ó wà lára àwọn tó máa jẹ pàṣẹ, ó máa láwọn tó máa jẹ gbà. Reality ló gbọ́ lẹ́nu yẹn. Ó sàn lọ yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò, because èrè gbogbo wa ni pé bá a ṣe ń ja ìjà yìí, ká jà débi tó ti lámì, tó ti lápẹ̀rẹ̀, tá a ti máa lè sọ yìí pé tá a ti sọ yìí pé yes, èmi náà sa ipa tèmi, mo kópa tèmi. Adétóyè Steve, listen, you go hear. Kẹ́nikẹ́ni má pè mí o. Now, màá wá sọ̀rọ̀ sí, ó ti tó time tí mo gbọ́dọ̀ sọ̀rọ̀ fún yín. Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí arẹ́mọ́jà o, kò sí arẹ́mọ́jà, kò sí bá a ṣe lè ṣe tá a ní kọlura wa. Ṣùgbọ́n ṣé n tó tọ́ ni Wá gbéra wa wá sórí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí òun wo fídíò mi tẹ́lẹ̀, mọ́mọ́ ẹ̀yin olólùfẹ́ mi o, tí wọn ò kí ń wò ó, wọ́n gbọ́ pé Ọmọlúkà sọ pé àṣírí bàbá Èkìtì tú, wọ́n rọ́ wá gàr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 à. Ẹ̀yin followers, sometimes ẹ̀yin lẹ̀ ń kọ́ sí wàhálà. Kò sí kankan tí bàbá Èkìtì ṣe, aṣẹ ìsọ̀rọ̀ tán ni. Mọ́mọ́ pé tí bá sọ bẹ́ẹ̀ máa ya, many people will want to listen. Kí ló tún Ọlọ́run tún ti mú wọn ẹ ò wá sí bàbá Èkìtì, wọ́n tún fẹ́ rí yẹn bá tún gbé lọ. Kí ló dé? Why can't you encourage us? Ká lè máa fún yín láwọn tó yẹ ká fún yín, káwa kan lè fi wàhálà àti ìjà sílẹ̀, ká lè jẹ́ ká mọ̀ pé ìjà fracas kò gbé wa débi kankan. Look at it. Tó bá yẹ pé mo gbé normal program mi wá, àwọn tá jókòó tá máa wò, they may not be, wọ́n lè má ju bíi 30, 40. As I'm speaking with you, they are almost 125. Tí bá continue lọ́bẹ̀ yẹn, ó ṣeé ṣe kó wọ 200. Wọn lọ́mọlúkà ti ń gbọ́, wọ́n ti ń gbọ́ fún bàbá Èkìtì, ó ti ń bùjọ níta máa sọ nìyẹn. Let us be sincere with ourselves. Yorùbá nation ju ẹnikẹ́ni lọ. Kí ló dé tá a fẹ́ máa fi ìwà ìbínibí tiwa, tá a fẹ́ máa fi bá ìyànjú, ẹ fẹ́ máa fi fa wàgbọ́ ẹ̀ sẹ́yìn? Nǹkan ò tí ì ní ṣẹlẹ̀ láàrin ẹ, láàrin mi, wàá ti bọ́ sórí afẹ́fẹ́ gbáà, wàá ti gbé síbẹ̀, wàá ti máa tú yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́. Ọ̀rọ̀ tó yẹ ká jókòó sínú ilé ká sọ láàrin ara wa, ká jọ bára wa sọ, wàá ti bọ́ síbẹ̀, lágbájá bó ṣe ṣeré, bó ṣe máa rè é. Ìwà àti ṣe ẹ òfin fa ìfàsẹ́yìn bá, torí bó ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń wà discouraged. That is why mo ṣe ń repeat ọ̀rọ̀ mi pé tó bá ń gba àdúrà fáwọn tó ń da Yorùbá nation rú, tó bá sọ pé àwọn tó ń da Yorùbá nation rú, tó o bá ń ṣàmì torí pé ló wà lọ́dọ̀ bàbá Akíntóyè, wà lọ́dọ̀ Ìgbòho, tó o bá ń ṣe àmì ẹ̀, òun wà iná lórí ara ẹ̀. Some people nínú ẹ̀yin followers, nínú ẹ̀yin tẹ́ ń wò wá, nínú ẹ̀yin tẹ́ ẹ dúró ló ti tó àtòdodo tẹ́ ń wò wá, tí n bá wúkọ́ tí mo ṣe àtàtà tuntun, ẹ dúró. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ò lè endure irú ẹ̀ pé bó ti ẹ̀jẹ̀ yàn mẹ́ta ló ń wò mí, ó tẹ́ mi lọ́rùn, máa sòtítọ́. Mi ò dẹ̀ ní bá fracas wá, mi ò ní bá ìjà wá. Orí ẹ̀ èèyàn ní yá tí kun ìmáàmì, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà, yín kọ́ ni àbà ee. Lọ́jọ́ tí mo wúkọ́ lásán, yá tí kun ìyá wa náwó, á fún mi ní gift, á ṣe. Màmí yá tí kun yẹn lọ sẹ́ńpẹ́ màmá lẹ̀ yìí ní gbogbo ọjọ́. But majority wọ́n believe pé táwọn bá wá sórí afẹ́fẹ́ yẹn ni followers máa jáde, ni viewers máa wá rẹpẹtẹ, náà máa ráyè ṣe. Kí ni bàbá Èkìtì ṣe fún mi tẹ́mi ò ṣe fẹ́ nìkan? Kí ni mo ṣe fẹ́ nìkan tẹ́nìkan ò ṣe fẹ́ nìkan rí? Kí ni dé tá a ṣe ara tá a lè bára wa jà, tá a wá ń fẹ̀dí ara wa sí gbangba? Tó bá jẹ́ pé àwọn ẹ̀gbọ́n mi kan, àwọn sister mi kan, àwọn brother mi kan, tó bá yẹ kán gbọ́ ọ̀rọ̀ yìí sí mi lẹ́nu nígbà náà ni, mo fi Ọlọ́run búra fún yín, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó wà lẹ́yìn kò ní ṣẹlẹ̀. Kò sẹ́ni tá mọ̀ pé anything go on. Ẹ̀yin lẹ ń fẹ̀dí ara yín síta, ẹ̀yin lẹ jẹ́ kí ògiri ìran ọmọ Yorùbá yìí, ẹ̀yin lẹ jẹ́ kó lanu táláǹgbá fi wọbẹ̀. Bàbá Èkìtì ti fẹ́ pè mí pa. That is sign of peace, sign of love. Ọ̀rẹ́ ó ti pè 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 àti bí mi wọ̀n tó Ọmọlúkà ṣe sọ̀rọ̀ tán ni. Mo mọ̀ pé tó bá máa rò lọ́kàn ẹ̀ nìyẹn. Àti bẹ́ẹ̀ bàbá Èkìtì á ní, kí ni mo ṣe fún Ọmọlúkà yìí lọ? Ẹ ṣe bó ti mo ṣe Ọmọlúkà, ẹ gbà mí báyìí tó lọ. Ṣé bá ṣe sọ̀rọ̀ tán sí sí ni a ṣe sọ̀rọ̀ tán báyìí báyìí ni, ẹ gbà mí, kí lọ́mọlúkà ni mo ṣe. Bàbá Èkìtì. Bàbá Èkìtì lọ sẹ́pẹ́ ọkẹ́ ẹ̀sùn àtiẹ́, ẹ̀sùn àtiẹ́. A lè ṣẹra wa, ṣùgbọ́n a kì í ṣọlọ́run, a kì í ṣe èṣù, a kì í ṣe onídìrí tí wọ́n ń ṣẹ̀ tó lòun ò kì í dáríjì yàn. Why can't we forgive? Why can't we tolerate each other? Kí ló dé tá a tolerate ara wa? Ká tiẹ̀ ní kẹ́nìkan tẹ̀ mí mọ́lẹ̀ kí n tẹ̀sẹ̀ bá ní pé mi ò rí. Kí ló fẹ́ tí Tí n bá bọ́ síbi tí mo bẹ̀ sí nílẹ̀ ń sọ pé bàbá Èkìtì jalè, ó ṣe báyìí, ó jalè gbà, ó já mọ́tò gbà, ó já ti bí, ó ṣe tọ̀hún, ó lu jìbìtì, kí n máa sọ fún yín. Mo ń gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá rọ́kìrìrì wá. Tẹ́ fẹ́ wá gbọ́ news, ẹ̀rí wọ́n ti já, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti já pa, wọ́n ti sá lọ. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọmọ Yorùbá nù. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tò fún yín, mo bí yín ni, kí lè rè tẹ́ fẹ́ gbà nínú ẹ̀? Kí ni benefit tẹ́ fẹ́ rí bẹ́ẹ̀? Èyí tó jù nínú yín ọmọ Yorùbá ni yín o. Ẹ wà dé, inú yín á máa dùn, yes, wọ́n ti ń fúnra wọn jẹ, wọ́n ti ń gbọ́ fúnra wọn, inú yín á máa dùn, inú yín á máa dùn, ẹ máa jó, ẹ máa yọ̀ ọwọ́ ẹ. Ọlọ́run tí ó ti di nǹkan mímọ́ wọn lọ́wọ́. Ẹ bàbá Èkìtì, you are welcome, but ìyá òbí ni pé ẹ̀fọ́ onítìrí mọ́ ẹ̀yin lẹ́sìn lónítìrí o, ìwọ sì lọ́kọ onítìrí o. Tó o bá kọ̀ àjọjà, àṣẹwà máa kójà yẹn wá ni o, àṣẹwà túnjà bàbá Èkìtì. Ó ní tí o fẹ́ pa mí ni, tí o fẹ́ pa mí ni, tí o fẹ́ pa mí ni, kí ni mo ṣe? Tí o fẹ́ pa mí ni. Adetoye Steve, anyhow, call it prank, call it warm, whatever joke, any. Let us be, ibi tá a bá ti ń ṣàwàdà, ẹ jẹ́ ká mú òótọ́ jáde. Bàbá Èkìtì ṣẹ̀mí tí mi ìbá wá sórí afẹ́fẹ́ rárá, kí má wàá sọ pé nǹkan báyìí ni bàbá Èkìtì máa ṣe o. Báwo lẹ́yìn tẹ́ wà tẹ́ ṣe fẹ́ mọ̀ pé èmi àti bàbá Èkìtì níjà? Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé èmi àti ẹ ní ìṣù? Àfi tí fúnra mi gbé ìdí mi àti ti bàbá Èkìtì wá. Nígbà bá gbé di bàbá Èkìtì, máa fẹ̀ díẹ̀ fàyè tí mo fẹ̀ díẹ̀ fún yín tẹ́ ẹ rí. Òun náà wá jáde àgbẹ̀ ìdí tiẹ̀ náà rèé o. Bí ó bá tiẹ̀ dẹ̀ sí ìgbẹ́ ní ìdí mi, á ṣàfihàn. Wọ́n á mọ̀ bóyá ìdí mi pupa tàbó dúdú rororo. Kí ló dé tá à ń fẹ́ di ara wa síta? Kí ló dé tá a lè ní ìpamọ́ra? Bó tiẹ̀ jẹ́ pé nítorí ìrìn àjò pé for the sake of Yoruba people, why can't we tolerate each other? Why can't we endure each other? Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́. Ó wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin followers. Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ àwa media gan pàápàá, torí ipa tá à ń kó nínú ìrìn àjò yìí ò ń ṣe kékeré. Ìrìn àjò yìí bá ti rìn fáfáà ju bí tá a dé yìí, àwa media yìí tó wà lọ́wọ́ wa ló ń jọ̀wọ́. Mo dẹ̀ sọ́mọ̀ tó sọ, ó lè rò pé òun ṣe dáadáa, ìwà ẹ àti ṣí ẹ òfin kó bá ìrìn àjò yìí. Tó bá gbàdúrà fáwọn tó ń darí Yorùbá Nation, tó bá ṣàmì, iná ló wà lórí ara ẹ. Ó mọ̀, ẹ gbọ́ mi, ẹ̀yin olóríire tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo sọ fún yín, wọ́n máa jápa. Tó bá ti rí pé ṣe ni mo ṣe eré bẹ́yẹn, ẹ̀rí kan ti jápa about 120 something lẹ́ẹ̀kan wá, ó fẹ́ wọ 130. Ṣẹ́ni kan ti jápa, ó ti já sí 90. Àwọn míì á sì bínú lọ. Àyíjáde wọn ọjà, ibi tó bá ti ń jà náà ń wá kiri. Ẹ lọ wọ àwọn tó ṣe fracas, ẹ máa rí 300, 400 lórí ìkíní wọn níbi tó ti ń wò. I am not in Yorùbá Nation because of that. I don't care. Bó jẹ́yàn mẹ́ta ló wò mí, dédé mi ló ṣe, dédé Ọmọlúkà ló ṣe. Because n tí mo gbé dání ó ju gbogbo ẹnìkan wò kò wò lọ. Mo lè sọ fún yín ká ẹ pín bẹ́ẹ̀ wù yín, ká ẹ pín bẹ́ẹ̀ wù yín, ẹ má pẹ́ bílẹ̀. Mo ti sọ tẹnu mi. Àwa là ń fẹ̀dí ara wa síta as a media. Kí ló dé tó o fẹ́ fi ìwà ìbínibí ẹ tó o fẹ́ fi da ìrìn àjò yẹn rú? Ó dẹ̀ lè má wàá mọ̀ pé òun fi ìwà ẹ̀ ń dàrú. Wọ́n bá pè ẹ́ ló, ẹ má bínú síra yín, ẹ má jà náà. Ah, mọ́mí, ẹ lè bá mi sọ, ẹ lè bá mi sọ, mọ́mí máa ja ilé iṣẹ́. Mo máa sọ at the end of the day, àbọ̀síta jà á sọ. Mo bí yín, ẹ̀yin tẹ́ ẹ ti ń bá mi bọ̀ látọjọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú mi, Ọlámilékan Sóbò, gbogbo yín tẹ́ ẹ ti ń tẹ̀lé mi ti pẹ́, tó bá ti yàtọ̀ sí pé mo jáde mo bú Onítìrí nínú gbogbo media Yorùbá pátá, ẹ jáde kẹ́ sọ fún mi pé o bú lágbájá yìí rí nínú gbogbo wa tá à ń ṣe Yorùbá Nation. Ẹ jáde kẹ́ sọ fún mi pé mo bú lágbájá. Mi ní bú ẹ. Bú ẹ fún kí ni? Ojú ọ̀run ni ó tọ́ yẹ fò láì farakanra. Ojú ọ̀run ni. Wọ́n sọ, mò ń tún sọ, tó bá ní kéèyàn bínú, ẹ béèrè ní, ẹ lọ wádìí. Tó bá ní kéèyàn bínú, kéèyàn jà, Kéèyàn faraya, ó wà lọ́dọ̀ Ọmọlúkà. Tí n bá dákẹ́, tí mi ò sọ̀rọ̀, tí mi ò bínú, tí mi ò kì í ṣe pé mi ò kì í rí nǹkan ìbínú, kì í ṣe pé mi kàn rí nǹkan ìwọ̀sí tàbí ẹ̀kẹ́, ṣùgbọ́n mo máa ń rò ó pé tí n bá react, tí n bá gbégbèsè, tí n bá bínú, tí mo faraya, tí mo lọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mo sọ, mi ò mọ àwọn tó máa gbọ́, tó dẹ̀ máa discourage mind wọn, tó máa bà wọ́n lọ́kàn jẹ́. Ẹ jẹ́ abára wa sọ̀tí, ẹ wádìí mi dáadáa. Bàbá tó bí èmi sójà ni. Bàbá mi ti ṣe sójà darí kó tó wá bí mi. Ẹ̀jẹ̀ sójà yẹn ló fi bí Ọmọlúkà. Bàbá tó tún bí ìyá tèmi, bàbá tó bí ìyá mi gangan, ó tún jẹ́ sójà. Ó wà nínú iṣẹ́ ológun gbà kan bí ìyá mi. So ọ̀nà méjì ni ẹ̀jẹ̀ sójà fi ń ṣàn lára mi. Ó hot, ó ń gbóná jọjọjọ ni. But tí n bá cool, tí mo solo, that doesn't mean I'm stupid or coward. No. Tó o bá rò bẹ́ẹ̀, ajẹ́ pé ò gbọ́n. Ṣùgbọ́n tí mo gbé dání, Yorùbá Nation tí mo ń jà fún yìí, mo rí i pé tí n bá bínú jù, ó lè fa ìfàsẹ́yìn bá. Why can't you think the same way? Why can't you think pé reaction mi ó lè fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí? Gbogbo yín ni mo bá wí, mi ò yá ẹnikẹ́ni sílẹ̀. Àtẹ̀yìn home based media, àtàwọn Yorùbá world media tó wà ní diaspora, gbogbo yín ni mo ta sí. Ẹ yẹ ìwà yín wò. Tó bá mọ̀ pé ìwà àti iṣẹ́ ẹ ó kó ìfàsẹ́yìn, ó kó rẹ̀kùrẹ̀kù ń bá ìrìn àjò Yorùbá Nation, jádànù, kó bá tiẹ̀ lọ, kó lọ máa ṣe blogger, kó lọ máa fèsì blog yẹn, kó máa ṣe. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni Mẹ́wàá Láká, kò sí tọ́ka pẹ̀lú Yorùbá Nation, ó blog lọ, ó dẹ̀ ń ṣayé orí ẹ̀. Ọmọ Yorùbá ni Adé Buhari, ọmọ Yorùbá ni TNT, Yínká TNT, ọmọ Yorùbá ni Legacy and some others. Wọn kò sí tọ́ka pẹ̀lú Yorùbá Nation, wọn ò dẹ̀ ta sí Yorùbá Nation. Wọ́n rọra blog, wọ́n ṣe tiwọn, wọ́n dẹ̀ jayé orí wọn. Àwọn bàbá Kọ́lá Olótù, àwọn Oríyọmí Hamzat, they are all Yorùbás. Kò dẹ̀ sẹ́ni tó challenge wọn, kò sẹ́ni tó lọ yìnbọn pa wọ́n pé kí ló dé tó ṣe Yorùbá Nation as a blogger. Nobody is challenging them. Ìtọ́wù wọn ni wọ́n ń ṣe. Tó o bá mọ̀ pé o fẹ́ wá fi ìwà àti ṣí ẹ, o ready àti ní sùúrù, o ready àti nípamọ́ra, o fẹ́ tómi lásán bá ta sí ẹ, wàá fẹ́ prove pé mo ọ̀rọ̀ sọ, wàá fẹ́ prove pé wọ́n ló wà níbẹ̀. Tó o bá ti mọ̀ pé tó fẹ́ ṣe nìyẹn, ó fẹ́ máa kó ìrẹ̀wẹ̀sì bá ìran ọmọ Yorùbá, jádànù, kó lọ máa ṣe blogger ẹ, kó kúrò ńbẹ̀, kọ́ mọ̀ pé o sí nínú Yorùbá Nation, kọ́ mọ̀ pé o sí nínú Yorùbá Nation. Torí kò sí bí bá ṣe wọ iṣẹ́ àti ìwà ọ̀pọ̀lọpọ̀ àwa tápẹ́ra wa ní media yìí, tí omijé ò kì í wọ ojú mi sometimes, ó máa ń touch mi, ó máa ń pain mi gidi gan ni. Ẹja láròjinlẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ Yorùbá, mò ń sọ fún ẹ, mò ń tún sọ, wàá nípamọ́ra. Ó gbọ́n tí mo sọ ni bàbá Èkìtì, tí n bá ṣẹ̀ ẹ́, tó o bá fi pé ọ̀rọ̀ yẹn bí ẹ nínú kọjá làwọn ò lè pè mí. Bàbá Èkìtì, mo láwọn tí mo lè pè sí ẹ. Ẹ ló sà, nǹkan báyìí bàbá Èkìtì ṣe sí mi, inú bí mi. Tó bá ní jẹ́ kí n pẹ̀yìn méjèèjì papọ̀ mọ́ ẹ, kọ́kọ́ lọ bá sọ̀rọ̀ náà, inú bí mi. Bọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn. Bọ́n dẹ̀ jẹ́ bàbá Èkìtì ló pè mí, ẹ lọ́ Ọmọlúkà, nǹkan báyìí báyìí ni Òmeyọ̀ ṣe sí mi. Ẹ Òmeyọ̀ kẹ̀, jẹ́ kí n pè, jẹ́ kí n pè kí n máa ti ẹjọ́ àtẹ̀yìn. Tó bá ní rárá, mà ní ẹ̀yẹ́ tí ẹ máa lọ, máa pé Òmeyọ̀, máa béèrè ọ̀rọ̀. Tí n bá béèrè, tí mo dẹ̀ tún ti gbọ́ síbi eléyìí tí bàbá Èkìtì sọ, máa pàrọwà sí kìíní, máa pàrọwà sí kejì, máa mọ bí màá ṣe kó wọn papọ̀, tí màá ṣe connect wọn, tí ọ̀rọ̀ á dẹ̀ parí, tí ò ní nílò bá ń bó ara wa ń bọ̀ lórí afẹ́fẹ́ wọn náà tún ti ń jà. I am telling you this. Lọ́jọ́ tí mo lọ sí Ìkàrẹ́ lọ ṣe rally, ẹ̀tẹ́ tí yín ẹgbọ́n ọmọ Yorùbá kẹ́ lè mọ̀ yín pé ẹ lérò pé wọn ò ń wọ̀ sí wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nífẹ̀ẹ́ àti wọlé nínú àwọn tẹ́ ń bú gbogbo ní gbogbo ìgbà, iṣẹ́ wa, ìwà wa yìí náà ṣe kọ̀ tán ṣe darapọ̀. Ọjọ́ tí mo gbé rally lọ sí Ìkàrẹ́ Àkókó, a ṣe rally ní palace Olúkàrẹ́, a sọ̀rọ̀, àkọ́ńtẹ̀, a kúrò níbẹ̀, a yí Ìkàrẹ́ po, àwa fàbọ̀ sí palace Ọwá Alẹ́ of Ìkàrẹ́. Nígbà tá a dé palace, àbá kábíyèsí Ọwá Alẹ́, ìyàwó ẹ̀ olórí ó wá jáde sí wa. A fún ní microphone pé kó bá wa sọ̀rọ̀. Ẹ lọ wo fídíò tí mo sọ, ó wà lórí afẹ́fẹ́. Mi ìfi sọ àsọdùn, it's on social media, ó wà nínú YouTube Ọmọlúkà, ẹ lọ wò ó, wà nínú Facebook mi as well.
Ó wá gbé microphone yẹn, ó ní gbogbo wa pátá ló wù ká máa tẹ̀lé Yorùbá Nation. Ó ní ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ó ní ẹ yé bára yín jà, ó ní ẹ yé fẹ̀dí ara yín síta, ó ló ti pọ̀ jù. Ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn kò encourage àwọn èèyàn láti darapọ̀. Ẹ lọ wo fídíò tí mò ń sọ yìí, ó wà nínú YouTube mi, ó wà ní Facebook mi, live ni mo gbé ń bẹ̀. Olórí ọba ìlú ńlá kan ni o. Tẹ́ ẹ bá lérò fáwọn èèyàn ò kí ń wò yín, many people are watching you, but some people are watching you, wọ́n máa rí nǹkan tẹ́ ẹ ṣe pé this is rubbish. Èèyàn ńlá kan wà tó máa tún pè mí. Ẹni tí mò ń sọ yìí, tí bá dárúkọ ẹ̀ fún yín, ẹni tí gbogbo gbogbo àgbáyé ló mọ̀, kì í ṣe pé ìlú, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti mọ̀, gbogbo àgbáyé náà ti mọ̀, tó lókìkí, tó lóókọ. Ó máa ń pè mí, ó dẹ̀ máa jẹ́ kí n mọ̀ pé Ọmọlúkà, mo nífẹ̀ẹ́ sí ìjà tẹ̀ ń jà yìí ní gbogbo ìgbà. Nígbà tó bẹ̀ sí ní dé level kan, tó bẹ̀ sí ní dé level kan, tó dé level kan, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó lọ́mọlúkà, ó ní it seems those people are not serious, they are rubbish, they are just doing rubbish. Ẹ bá wọn sọ̀rọ̀ náà. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́mi à, èmi tí mi ò tiẹ̀ lẹ́nu, sẹ́mi tí mi ò lẹ́nu, tí mi ò tiẹ̀ lè pẹ́ anybody ni mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹni tí mò ń sọ yìí tẹ́lẹ̀, láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 á pè mí ṣá. Báyìí kò tiẹ̀ wá ń dá sí ọ̀rọ̀ Yorùbá Nation mọ́, kì í pọ̀ Ọmọlúkà mọ́. Nàìjíríà ló wà o, is a popular person. There is another one in US. Tí bá tún dárúkọ yẹn fún yín, barrister ni, ó lórúkọ, gbogbo ayé ló tún mọ̀ l'Amẹ́ríkà ń. Kò sí ní láàárín ọjọ́ 5, 6, ọ̀sẹ̀, apọ̀mọlúkà lẹ́ẹ̀kan abẹ́ méjì. Is a popular person tó ń wọnú White House bó ṣe fẹ́, bó ṣe wù. Ó wà lára àwọn ọmọ Nàìjíríà tó ní pass láti wọnú White House. Ó dé level kan, ó kàn pè mí ní lọ́jọ́ yẹn, Ọmọlúkà, I don't think I will be interested in this anymore. Gbogbo yànmọ́yànmọ́ tẹ̀ ń bá kiri, I don't like it. Mo ní daddy, àwọn wo ni? Ẹjọ́ ẹ ṣàlàyé. Ọmọlúkà, I don't need to talk. Ṣé bẹ́ẹ̀ ṣe ń búra yín, tẹ̀ ń là bá sí ara yín, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ oní, is that the right thing? Àmọ́ daddy, adẹ̀ bá wọn sọ̀rọ̀ o, adẹ̀ náà peace wọn, wọn ní ò gbọ́. As I'm speaking with you, that man is no longer interested in Yorùbá Nation. He's gone. Ó ti gbájúmọ́ business, ó ti gbájúmọ́ gbogbo ẹ̀. Another one tún wà ní Amẹ́ríkà, ní Canada, Adégúnlóye. Tó bá ń sọ̀rọ̀ ICT ní Canada, wọn ò lè kóyán ẹ̀ kéré. ICT, I mean it. Ní Canada, wọn ò lè kóyán ẹ̀ kéré. The same thing tóun náà sọ rèé, ó kàn, I don't have time. Ìwà ẹ, ìṣe ẹ, iṣẹ́ ọwọ́ ẹ ló dẹ̀ pa àwọn nǹkan tó ń discourage many people. Wọ́n dẹ̀ ń gbàdúrà pé àwọn tó ń da Yorùbá Nation, àwọn tó ní kò ní débi tó yẹ kó dé, wọ́n dẹ̀ ń gbàdúrà, wọ́n ń ṣẹ́pè fún wọn pé wọn ò ní nísinmi. Ó dẹ̀ ń ṣàmì, ó yẹ sí ọwọ́ ẹ wò, ó yẹ̀wà ẹ wò. Ó yẹ sí ọwọ́ ẹ wò, kó ọwọ́ ẹ. Wọ́n sọ pé ní ọ̀rọ̀ àwọn tó ṣẹ̀mí nínú Yorùbá Nation, tí n bá ní kí n máa gbé jáde, máa gbé jáde, máa tú lágbájá kan báyìí ló ṣe, tàmẹ̀dù kan báyìí ló ṣe, wọ́n gbà. Ṣùgbọ́n tí n bá wá jà tán, èrè wo ni mo fẹ́ gbà bẹ́ẹ̀? Owó wo ni mo fẹ́ ló fẹ́ fi mú jáde? Is it millions? Because níbi tí level tèmi dé sí, mo ti upgrade, mo ti jẹ́ ẹni tẹ́nì kan ṣẹlẹ̀ máa fi kíní 2,000 àbí 3,000 wọ́n ṣẹ̀ máa fi tó jẹ. Ẹ má sì mí gbọ́ bẹ́ẹ̀ fún mi, ìdúpẹ́ o, ìdúpẹ́ bẹ́ẹ̀ fún mi o. Ṣùgbọ́n mo ti jẹ́ ẹni tẹ́nì kan ṣẹlẹ̀ máa, kódà o ò lè fi 10 million o ṣẹlẹ̀ máa fi gbóbò mi. Máa sọ fún ẹ pé I am more than that. O ò lè fi 100 million, o lè fi gbóbò mi. Kò sẹ́ni tí ò nílò owó, gbogbo wa ó lè fẹ́ ranjú, ṣùgbọ́n èmi Ọmọlúkà ní conscience, mo dẹ̀ ní integrity. Bó o gbé billions sílẹ̀, tó bá ti jẹ́ pé ó fẹ́ la ọ̀nà tí Yorùbá Nation yìí tó máa fi bàjẹ́ lọ, màá sọ fún ẹ pé to hell with you and your billion, because mo mọ important yẹ. Tí n bá gbowó tí mi ò gbó ní mo ti fẹ́ náà, màá wá máa náwó pẹ̀lú ìfòyà, pẹ̀lú ìbẹ̀rùbojo, pẹ̀lú àìníbàlẹ̀ ọkàn. Màá máa wò lọ́tún ègún, màá máa wò lọ́sì ègún, èpè. Èmi máa ń láròjinlẹ̀. O ò lè fi billions halẹ̀ mọ́ mi nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ fún lówó yìí gbà o, ẹ má sì gbọ́, má gbà á, máa appreciate yín.
Tó o bá fún mi in the rightful way. But mo fẹ́ kí gbogbo wa ká understand, ká mọ ìta gbé dání yìí pé ìjà yìí ó nílò nǹkan mẹ́ta. Màámi Yẹtí Queen, kò ní bàjẹ́ fún yín, ẹ ní sunkún. Màámi, gbogbo gbàná dúró tì mí. Màámi Bùnmi wà mí tí ì rí yín lé ní o. Àwọn abiyamọ tó ń tọ́jú ọmọ lúkà nù gbogbo ìgbà, àtàwọn tí ìlé dáwọ́, àwọn sóbò and co, kò ní bàjẹ́ fún kankan nínú yín. Ọlárẹ̀wájú Táíwò, ọlọ́mọ lúkà ọkọ ní tìrì, má má jẹ́ kí bàbá Èkìtì gbọ́ lẹ́nu ẹ o. Ká bára wa sọ eléyìí tó ń jó òtítọ́ ọ̀rọ̀. Kò sí bá a ṣe máa ṣe tá à ní ṣẹra wa. Bí wa ń lè kan, wọn ò tọ́ wa ń lè kan, ìwà wa gbọ́dọ̀ yàtọ̀ síra. Ṣùgbọ́n a nílò nǹkan mẹ́ta kí ìrìn àjò yìí lè tẹ̀síwájú. Number one tí mo ń tẹnu mọ́ gbogbo ìgbà, unity, unity, ìṣọ̀kan. Wàláì tàláì súnmọ́ bí láì nà sí náà wà. Tí ìmọ̀ wa ò bá ṣọ̀kan, ìrìn àjò yìí, Ọlọ́run ò ní ṣe ní ìrìnàjò 40 ọjọ́ tó máa dogójì ọdún ni. Bàbá Èkìtì, ìrìn àjò tí yóò jẹ́ kó ju 40 days lọ, kọ́lọ́ má ṣe lógójì ọjọ́ bí tàwọn ọmọ Ísírẹ́lì, 40 ọdún bí tàwọn ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ ká láròjinlẹ̀. Number one nìyẹn o, unity, ìṣọ̀kan. Àwa mélòó là ń jà ìjà yìí tí ìmọ̀ wa ò tún ṣọ̀kan tá a kún rẹ̀? Ẹ má bínú, mo ti fẹ́ round up. Mo ti sọ fún yín pé mo lè má pẹ́. Mo sì máa tú àṣírí bàbá Èkìtì o, máa tú, ẹ farabalẹ̀. Yẹ́sì máa ẹ má distract mi jọ, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi kí n round up. Unity, we need it. Àpọ̀ ìwọ̀nba wa tá a tún ṣe yẹn, kí ló dé tá a jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan, k'anybody máa ráàrin wa? Number one. Number two tá a nílò nínú ìrìn àjò yìí tá a fi gbọ́dọ̀ kógo já nínú ẹ̀, òun ní ìpinnu. Mo ti sọ many times, you have to make a decision pé mo fẹ́ rí ìpinnu. O gbọ́dọ̀ pinnu lọ́kàn ẹ. Tó o bá pinnu pé o ready àti rìnrìn àjò yìí, tó o bá kàn fẹnu ṣe fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, o kàn dààmú ara ẹni o, you are just disturbing yourself. Ẹ nílò ẹ unity, ìṣọ̀kan. Èkejì, ìpinnu. Èyí tó wá parí ẹ̀ tó jẹ́ pambambari ẹ̀, òun ìfẹ́. Wàláì, ìfẹ́, love. Tí ìfẹ́ bá sọnù, ìfẹ́ ló sọnù láàrin wa táwọn kan ṣe rí Akíntóyè bí ọ̀tá wọn. Ìfẹ́ ló sọnù táwọn kan ṣe rí Lady tó ṣe rí ní Queen Bee, tó ṣe rí bí ọ̀tá. Ìfẹ́ ló sọnù. Tá a bá gbà fúnra wa, tí gbogbo wa jọ ríra wa pé ọmọ ìyá ni wá, iye kan ni wá, ẹ̀jẹ̀ ìran Yorùbá kan tó jọ wà ní gbogbo wa, tí gbogbo wa bá nífẹ̀ẹ́ ara wa, kò sí ẹ̀ṣẹ̀ tẹ́ni náà ṣẹ̀ ẹ́, wà á ní ìpamọ́ra fún. Tó bá wá di pé lè tó lè pamọ́ra mọ́, wàá mọ bí wàá ṣe fẹjọ́ ẹ̀sùn àwọn tó yẹ kó fi sùn. Bí mo ṣe wà yìí, mo ló ní tìjú nínú Yorùbá Nation yìí. Ó lójú àwọn tó lè sọ pé tí n bá pe lágbájá tí mo fẹjọ́ ọmọ Lúkà sùn, tá pè mí tí mi ò ní dáhùn, máa jẹ́ wọn. Ẹ pé yẹtí kú yẹ fẹjọ́ mi sùn, á bá mi sọ̀rọ̀, má ní mi ò gbọ́. Àbẹ́ ẹ pé bàá mi mo yìí, ẹ ní kó bá mi sọ̀rọ̀, má ní mi ò gbọ́. Àbẹ́ ẹ pé daddy mi kan ní South Africa, àbẹ́ ẹ pé àwọn ti Japan, àbẹ́ ẹ pé àwọn daddy mi tó wà ní Ghana, gbogbo wọn yẹn máa ẹ ní ká bá ọmọ Lúkà sọ̀rọ̀, má ní mi ò gbọ́. Àbá àwọn sóbò wọ̀nyí, àbá àfọlọ́nsọ ìyàǹdá, màámi ẹ wétúgà, ẹ wà ní ká bá ọmọ Lúkà wí, màá wá ní wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, má ní mi ò gbọ́. Ta ni mí? Who am I? Who am me? Ìjọ òyìnbó lágbára tí who am I? Ta ni mí tí mi ò ní gbọ́ yìí? Ẹ jẹ́ ká láròjinlẹ̀, ká mọ tá a gbé dání. Ìfẹ́ gbọ́dọ̀ jọba. Ó gbọ́dọ̀ rí bàbá Èkìtì gẹ́gẹ́ bíi pé bùkátà bàbá Èkìtì, bó o tiẹ̀ gbé bùkátà ẹ̀ rù pé ó jẹ́ bùkátà tiẹ̀, o gbọ́dọ̀ rí bàbá Èkìtì pé iye kan mi ni ìtò bá ṣe, ó gbọ́dọ̀ jẹ́ pé ó ṣe èmi náà. Mo gbọ́dọ̀ máa wo Òmeyọ̀, mo gbọ́dọ̀ máa wo ọmọ Abíọ́dún, mo gbọ́dọ̀ máa wo Queen Ara, mo gbọ́dọ̀ máa wo Dr. Zabi Akanamago, ó ti wà pẹ̀lú mi látàárọ̀.
Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. O gbọ́dọ̀ rí mi dé ní tó bá ṣe Ọmọlúkà, ó ṣe mí. Mo gbọ́dọ̀ rí wọn pé tó bá ń ṣe wọ́n ń ṣe èmi náà. That is love. With that, ó máa yáwọ́ fún wa àti tètè achieve nǹkan tá a fẹ́ achieve. Ọlọ́run Olódùmarè ló ń gbọ́ lẹ́nu mi. Gbogbo yín lẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá kọ̀, tẹ́ ẹ̀ ń ṣe ìwọ pápá ìwọ nà, tígi bá gún mi àbí báyìí bá dà mí, ẹdìyẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Tá a bá fi ṣe bẹ́ẹ̀, a níbi lọ. Mo dẹ̀ ń sọ eléyìí, mo ń sọ, mo tún sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún èyí méjì mẹ́ta láyè kẹ́ pè mí. Tẹ́ bá ẹ free, tí bá ti retí for the next 2-3 minutes, tí ò bá ti sẹ́ni tó pè, a máa parí program. But mo sì máa sọ àṣírí bàbá Èkìtì sí, mo sì máa sọ àṣírí bàbá Èkìtì fún yín o. Àṣírí bàbá Èkìtì tí mo ní mo fẹ́ sọ òun ni pé bàbá Èkìtì ó mú aṣọ wedding Onítìrí nítorí pé Ọlámilékan Sobo bó fún mi lówó. Bàbá Èkìtì níṣe ló fẹ́ gba Onítìrí lọ́wọ́ òun. Nítorí yẹn, bàbá Èkìtì kọ̀ kó bá kàrá síta. Ẹ dẹ̀ bá mi bẹ̀ẹ́ kó bá kàrá síta, ká fà kàrá hàn, ká mọjọ́ wedding. Ẹ sọ o, ní tó ṣe nìyẹn o. Àṣírí ẹ̀, àṣírí bàbá Èkìtì tí mo fẹ́ tú nìyẹn. God Oracle, God bless you, my brother. Thank you so much. I love you. I love you all. Àbá àfọlọ́run sọ ìyànda. Ẹ dákun, ẹ bá ẹ mass burial. You are welcome. God will bless you. Mo appreciate gbogbo. Ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Gbogbo wa, ẹ jẹ́ ríra wa bí ìkan. Tá a bá ríra wa bí ẹyọ kan, àti lè wọ àárín wa fáwọn ọ̀tá, ó máa ṣòro. Mo búra fún yín ni, kì í ṣe pé mo fi ń sọ àsọdùn. It's going to be difficult and dangerous to all those people láti lè rí àárín wa wọ̀. Á ṣòro, honestly. Ẹ jẹ́ ká ronú, ká gbà yí pé Yorùbá nation ju anybody lọ. Ìtẹnikẹ́ni bá ṣe sí mi, nítorí má torí Akíntóyè, má torí Sunday Ìgbòho, má torí Ọmọlúkà, má torí ẹnikẹ́ni, torí Yorùbá nation tó tóbi ju bàbá ńlá kó bàbá mi lọ, má dáríjì, má fẹjọ́ ẹ̀sùn mi ní gbé wá sórí afẹ́fẹ́. Mo dẹ̀ fẹ́ sọ́lẹ̀ ní gbogbo yín kẹ́ máa gbọ́. Tó o bá insist, tó o sì ń gbé ẹnìkan wá sórí afẹ́fẹ́, tó o fẹ́ wá yẹ̀yẹ́, o fẹ́ wá tú aṣọ nídìí, o fẹ́ wá bú, o fẹ́ wá ta sí, ó kù ẹ́, ó kù Ọlọ́run, ó kù ẹ́, ó kù àwọn tó nílẹ̀. I have said it. Iṣẹ́ ìwà ẹ tó bá wà lára nǹkan tó ń fa ìfàsẹ́yìn bá ìrìn àjò, yẹ̀ṣẹ́ ọwọ́ ẹ wò. Bàbá lẹ́kìtì, ẹgbẹ́ àǹkàrà wa ká bá yín rà á. Ọlámilékan Sóbò ló sọ bẹ́ẹ̀. Ó jáde nínú ìwé, nínú kókó nínú ìwé ìròyìn tó jáde lónìí. Ẹ lọ kà á. Ó kù ẹ́ o, ó kù sí ọwọ́ ẹ o. Màámi yẹtí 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 yẹtí, God bless you. I don't know what to say, but I just have to appreciate you. Thank you. Mo mọ nǹkan tẹ́ ẹ ṣe, mo mọ, I know, yeah, mo mọ, ó yé mi. Bless you. Màámi Bùnmi wà mí tí rí yín lé ní, but I pray for you too. God will continue to bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró fún program yìí tí ò ń ṣètòrí pé bàbá Èkìtì, ẹ̀yin kan ti message mi, Ọmọlúkà máa já, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Message àwọn kan ti kú bí ó ti wà lọ́dọ̀ mi. At least mo ti rí message bíi mẹ́rin. Ọmọlúkà, kí ló ṣẹlẹ̀? Má sọ̀rọ̀. Àkàlàmọ̀gbó ti ń faraya, onírọ́ lọmọlúkà, àwọn ò lè jà, wọn ò lè ṣe. Ẹ wo message bàbá Èkìtì, ó lọmọlúkà, kí ni mo ṣe fún ẹ jọ? Kí ni mo ṣe fún ẹ, Ọmọlúkà? Bàbá Èkìtì ò ṣe kankan. Ìfẹ́ làkọjá òfin. Máa gbéra, máa gbànà Èkìtì lọ, máa lọ jẹyán nílé bàbá Èkìtì. Ayọ̀ ní ìdùnnú ní inú kórópè tí mò ń gbé yìí tí mo rọra gbà lọ́dọ̀ láńlọ́ọ̀dù mi. Bàbá Èkìtì agbéra wá wá kí mi, àjọ kíra wa. Máa gbànà Abẹ́òkúta lọ, máa lọ kí òmìnir, máa sùn sọ́dọ̀ ẹ̀. Màá mi Ọbásanjọ́, ọmọ Ọbásanjọ́, máa lọ́dọ̀ ẹ̀.
Ara kókóró ẹ̀gbá fún mi, ìtún jẹ àmàlà, ìjẹ yán, ìjẹ gbogbo ẹ̀, máa gbádùn ara mi. Àwọn náà wá kí wa. Love. Ẹ rí ẹnì kejì yín nínú ìrìn àjò, ẹ rí gẹ́gẹ́ bí ẹbí yín, ẹ rí bí ẹ̀jẹ̀ yín. Ọlọ́ tá a bá lè ṣe bẹ́ẹ̀, ìrìn àjò yìí ò ní pẹ́. Ìrìn àjò yìí ò ní pẹ́, ó máa yáwọ́ gidigidi ni. Ọlọ́run ọba ń gbọ́, because àwọn ọ̀tá tó fẹ́ wọlé, tó fẹ́ jugi sọ́nà wa, tó fẹ́ gbẹ́kọ̀ tó sílẹ̀ dè wá, wọn ò ní mọ ibi táwọn ti máa wọlé nígbà tí ò bá ti sáyè fún wọn, tí gbogbo ẹ̀ tí gbogbo wa ṣe bí eléyìí. Mo bẹ̀ yín ni o, mo pàrọwà, pàápàá èyí tẹ́ jẹ́ màmá màmá láàrin wa, ẹ̀yin mẹ̀yìn mọ́mì. Torílẹ̀-èdè bá máa dúró, ọwọ́ obìnrin ni. Torílẹ̀-èdè bá máa wó palẹ̀, ọwọ́ obìnrin ni. Ó kù sọ́wọ́ yín. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò. Eli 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 eli. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó o tó wọlé ògo. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó tó wọ Yorùbá Nation o. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Wàá jì iṣẹ́ ọwọ́ ẹ̀, má jì yìí tèmi Ọmọlúkà jì yìí ẹ̀. Ọlọ́run wá jì yìí. Ọdí everybody ní àtiwọ́ àtẹ̀mí, gbogbo ala máa sọ ohun tá a ṣe. Òun ni Ọlọ́run ọba òkè tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá yìí, tó pè wá ní ìran ọmọ Yorùbá, òun ni ó dẹ̀ fi ṣèdájọ́ wa. Fáàtìlẹ́gbọ́n yìí, ẹ ṣéǹjì ìwà burúkú inú yín, ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, ẹ jẹ́ kí ìwà wa àti ṣe wa bá a ṣe ń ṣe lórí afẹ́fẹ́ yẹn jẹ́ kó lè fa àwọn èèyàn wá láti sọ pé èmi gan fẹ́ fún yín ní support ká lè rí Yorùbá Nation gbà. Àkàìmọye àwọn intellectuals, àwọn ọlọ́pọlọ pípé, àwọn tọ́lọ́run kẹ́ lọ́nà ọ̀tọ̀ tó wà ń ta tí wọ́n kọ̀ tí wọ́n wọlé, wọ́n ń darùn. Ó wù wọ́n pé ká wọlé, ṣùgbọ́n ìbẹ̀rù bójó. Hey, tí bá lọ wọlé, tí bá wọlé sáàrin wọn tán bẹ̀rẹ̀ sí ní mú mi bú ńkọ́? I cannot tolerate any insult. Kí ṣe gbogbo èèyàn ló lè faradà. Ìtò sọ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Mo mọ professor nílẹ̀ Yorùbá lè ní tó jẹ́ olókìkí, tó jẹ́ pé ó dìídì sọ clearly torí ìwà wa yìí lòun ò ṣe darapọ̀. Ó sọ clearly fẹ́mi ni mo gbọ́. Ó dẹ̀ jẹ́ professor táyé mọ̀. Sóhun láwádé tẹ̀ ẹ́ mú bú ẹ yẹ̀yẹ́ ẹ̀ torí pé ó ti bá yín jòkó pàdé, tó ti bá yín ṣe, ẹ wá ẹ bọ́ sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ sí ní bu. Kì í ṣe gbogbo èèyàn ló lè fara dà á. Let us reason. Ẹ̀já aláròjinlẹ̀ ká mọ̀ ń tá a gbé dání. Àwọn tó wà ń ta, we need them. There are millions out there that are interested in this, tó jẹ́ pé ìṣe wa, ìwà wa wọ̀nyí ló lé wọn sún sẹ́yìn. Ó kù sọ́wọ́ yín, mi ò ní sọ ju yẹn lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Bá mi kọ́ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ jáde kó tó bá wù ẹ́, o lè sọ pé àtọmọlúkà. Tó bá fẹ́, tó bá dẹ̀ fẹ́, kò sí dandan bẹ́ẹ̀. Ṣáà sọ pé ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tèmi ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín. Ẹ wá filẹ̀ fún màmí Yẹtí Queen nìkan, ẹ filẹ̀ fún Yẹtí Queen nìkan. Òun náà dẹ̀ prove ẹ fún yín pé òun tó ṣe. Èèyàn ní Yẹtí Queen o, èèyàn má ní Yẹtí Queen o, Yẹtí Yẹtí màmá, èèyàn nìyẹn o. Kò ní bàjẹ́ fún ẹ mọ̀ mi. Ó yá, ẹ máa kọ́, mi ò rọ́wọ́ yín. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo ti sọ fún mi, ò pẹ́ lè ní, kò lè pẹ́ mi rárá. Títí mo ti ṣe tán náà nù, mo ti ṣe tán nù. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ gbọ́ mi désàlẹ̀, tẹ́ ẹ̀ já dànù nígbà tẹ́ rí pé mi ò wá jà, pé ṣe ni mo dọ́gbọ́n gbé wá ni. Gbogbo yín yẹn pátápátá, ẹ ní sunkún, ojú ò ní tì yín, nǹkan yín ò ní bàjẹ́. Tẹ́ ẹ ṣiṣẹ́ fún, tẹ́ ẹ ṣiṣẹ́ fún, kò ní bàjẹ́ lójú yín. Èyí tẹ́ ẹ ṣiṣẹ́ fún tọ́lọ́run fi jogún fún yín kò ní sọnù mọ́ yín lọ́wọ́. Ẹ ní sunkún, ẹ ní kábàámọ̀. Àṣẹ́gun lọ́lá Ọlọ́run Olódùmarè, lọ́lá àwọn tó nílẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bó ṣe máa rí nìyẹn. Ó tí ìkọ́ tiẹ̀ jáde, bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ kíákíákíákíá, ó ti ń pẹ́ jù. Tí n bá ti rí 15, mo sì rí mẹ́ta. Tí n bá ti rí 15, à ń lọ nù. Àtẹ̀yìn tèmi ní TikTok, kí ló ń ṣẹlẹ̀ ní ìrọ̀wọ́ yẹn tẹ? Ẹ̀yin tí Facebook, ẹ pín kí ní ẹ wá filẹ̀ fáwọn ti YouTube nìkan. Ẹ jẹ́ káwọn YouTube náà ẹ bá wa pín, ẹ má filẹ̀ yín màmá ẹ pín náà, ó ṣe kó rí nìyẹn. Bàbá Èkìtì, fọkẹ́ balẹ̀, ẹ̀sùn àtiẹ́ à ń bọ́ ya ajá lásán ní Ṣàngó ló ní sẹ́ẹ̀rẹ̀ o, kò sí kankan, fọkàn balẹ̀. Ìfẹ́ lójú.
Ìfẹ́ lójú, ìfẹ́ tí kì í tanni jẹ, ìfẹ́ tí kì í ṣẹ̀tàn láàrin wa. Ẹ rí i pé kí a la máa débi tá à ń lọ. Ẹ jáfe lè tó kù dọ̀la, mo mú tuntun bọ̀. God bless you.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.